Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n jádùn ayé títí. Wọ́n gbàgbé àṣẹ̀dá tó dáyé. Ọ̀rọ̀ ayé orúkọ wọn lójú jọjọ. Àlùmọ́nì wọn láyé. Wọ́n
Ìgbàgbé ṣe wọ́n kó gbogbo tọwọ́ àṣẹ̀dá wa o.
Ó mà ṣe o, Èdùmàrè, Èdùmàrè, ọpẹ́ mi pọ̀ lọ́dọ̀ rẹ. Èdùmàrè, Èdùmàrè, ọpẹ́ nínú àdánwò. Bí a bá sinmi, a kì í sin ògo. Ògo ń farasin sáyé ẹ̀dá gbogbo. Ṣùgbọ́n ká tó lè yọ̀, a ó ṣẹ́gun náà. Kọ́kọ́rọ́ ògo àìrí ni a gbọ́dọ̀ wá. Àwa ẹ̀dá, àwa ẹ̀dá. Evangelist Obesere, ẹ̀yìn là ń dúró dè. Èmi la kórè wáyé, èmi la gbáyé ṣayọ̀, mi ò yàgò lọ́nà kankan bímọ, ìwọ láìsí kí ọlá, wúrà ọ̀rọ̀, ìwọ lára ọwọ́ àṣẹdá, ìwọ èèyàn. Jẹ́ fi ẹlẹ́ lé mi, àtúnwá ríra. Okay. All right.
Group photograph now.
Thank you, Evangelist Tope Alabi. I'd like to quickly invite the Honorable Secretary of Ibadan Golf Club to come and register his vote of thanks, Mr. Seyi Alaba. Golfer Seyi Alaba, right here.
Thank you very much, the MC. On behalf of the acting captain of Ibadan Golf Club, Mr. Tunji Oladosu, also on behalf of the executive committee of Ibadan Golf Club and the entire distinguished members of Ibadan Golf Club, we want to sincerely appreciate everyone that honored us today to celebrate our late captain, Mr. Ola Ibiwoye, popularly known as Olori. We thank you for coming around. We thank you all agree with me that in the last one month, it's been a challenging period for us as a family and the golf club. We appreciate all your support. You stand by us during this trying period. You really have supported us. We appreciate you. All the musicians that play here, all the artists, both far and near, we appreciate you. All the family members, both from abroad and home here, we appreciate all of you. Everyone that has contributed to the success of today's event, we thank you so much. We appreciate you. And we pray that God in His infinite mercy will be with all of us. Ọjọ́ á jìnnà síra o. Can you please join us to sing and close this with our club anthem? All the members in the house, please be upstanding as we sing our club anthem. Lábẹ́ igi òrombó, ibẹ̀ la gbé ṣeré wa. Inú wa dùn, ara wa yá. Lábẹ́ igi òrombó, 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 òrombó.
Bímbọ́, a máa múra bẹ́ẹ̀. Ẹ lọ́la náà. Ṣé ẹ wo ẹ wá.
Máa jọ́ lójú lè máa sọ̀rọ̀.
Okay, so stand.
I'm coming to
You're coming with us. Okay, because Doyin is not coming with us anymore, right? Right.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.